Welcome back to Mashola Gist TV. On this channel, we appreciate all the subscribers. God Almighty will bless you abundantly. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lénìí, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Èní ni 9th of May. Ẹ rí pé oṣù yìí ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó máa bá èmi àti yín láyọ̀ àtàlàáfíà o. Ìgbéga, ìdùnnú, ayọ̀ la fi máa ṣe oṣù yìí, la fi máa lò já. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ tó yà wá lẹ́nu òun ni nǹkan tí wọ́n ní àǹtí wa M sọ lórí ọ̀rọ̀ Queen Naomi. Ẹ̀yin náà mọ̀ pé lẹ́nu ijọ́ mẹ́ta, bàbá Werinla wọn ò mú àwọn àǹtí wa gbogbo ìjáde mọ́. Àwọn nìkan ni wọ́n ń jáde. The only person tẹ̀lé rí tán lè mú jáde ní Dr. Elizabeth. Bí a ṣe gbọ́ in previous gist pé Dr. Elizabeth àti Queen Naomi wọ́n ti take over palace. Lẹ́yìn yìí la tún gbọ́ pé ìyá onífá wọ́n ń sọ fún wọn nípa 97 years old man tí ó fi ẹ̀jẹ̀ tó fi ṣe ìbúra pẹ̀lú olólùfẹ́ ẹ̀. A ti sọ gist yẹn fún yín rí tí wọ́n ní ọmọ ọba ní ẹni yẹn, tí wọ́n ní torí pé wọ́n jẹ́ kó fẹ́ ẹni tí ọkàn ẹ̀ yàn, wípé wọ́n fi ẹ̀jẹ̀ wọn, wọ́n fi múlẹ̀. Wọ́n wá ní màmá onífá ń fi ọ̀rọ̀ yẹn ṣe àpèjúwe wípé ọ̀rọ̀ Queen Naomi àti bàbá Werinla ó ti di ìkòkò tó bá wọnú ẹ̀kọ kò tún jáde mọ́ o. Wípé torí Èdùmàrè ló fi àwọn méjèèjì fúnra wọn. Wípé ìtorí ẹ̀ lẹ fi máa ń rí pé tí kábíyèsí ò kí ń lè do without Queen Naomi, tó yẹ pé wọ́n sì máa máa wá Queen Naomi lọ ní every time. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí àǹtí wa M sọ yìí, a ní láti analyse sórí ọ̀rọ̀ yìí. Ìkíní, Queen Naomi wọ́n ń ṣe ẹni tó ń ṣépè. Queen Naomi wọ́n ń ṣe ẹni tó ń revenge. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí ojú Queen Naomi ti rí nínú ààfin yẹn, ó yẹ kán revenge ni. Ṣùgbọ́n àwọn believe pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè gbà lọ́wọ́ èèyàn, nítorí nǹkan tí ìwé mímọ́ sọ ní pé ká dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, kí àwa gan ká tó lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run ọba. So ìtorí ẹ̀ ní Queen Naomi fi yọ̀ǹda gbogbo ọ̀rọ̀ yẹn fún Ọlọ́run. Ọlọ́run ló ń ja ìjà yẹn fún Queen Naomi. Ìtorí ẹ̀ ló fi dàbí ìgbà tó yẹ pé ah, wọ́n ti gbé wa gẹ́gùn ni, kò sẹ́ni tó gbé yín gẹ́gùn. Queen Naomi ò ní time fún gbogbo ẹ̀gún àbí kán máa ṣépè. Wọn ò ní time fún gbogbo yẹn. So èmi feel pé conscience àǹtí wa ló ń bother ẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀rí ọkàn ó máa ń pààyàn ju pé kéèyàn ṣépè gan lọ. Tí conscience èèyàn bá ń bother èèyàn, kì í ṣe nǹkan tó dáa. Because ẹni yẹn á máa wò pé nǹkan tó ń dẹ̀ ń ṣe yìí ò dáa o. A fẹ́ padà sẹ́yìn. Ṣé mo ṣe sọ fún yín? I want to focus on good thing. Nǹkan tí mo dẹ̀ ń try láti ṣe nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ Queen Naomi àti bàbá Werinla? Wọ́n ní màmá onífá, wọ́n náà sọ fún wọn wípé kò sí ẹbọ, kò sí ètùtù. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi lè gba ẹbọ, ó lè gbètùtù, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn méjèèjì yìí, ẹbọ ètùtù ní pé kàn jọ wà pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n ó ń difficult fún àwọn èèyàn láti gbà. Ó ń difficult fún wọn láti accept ẹ̀ as fate pé ṣé a dẹ̀ máa máa la ojú wa kalẹ̀ kí gbogbo àwọn nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ máa gbà ní. Nítorí nǹkan tí Ọlọ́run bá ti fọwọ́ sí, kò sí èèyàn tó lè yí padà. Àṣẹ Ọlọ́run ọba ni. Àṣẹ Ọlọ́run ọba ni. Ìfẹ́ lágbára, ìfẹ́ ló lágbára jù. Nínú gbogbo nǹkan tó wà láyé, ìfẹ́ òun ló lágbára jù. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, kò sí nǹkan tí ọkùnrin yẹn ò lè ṣe fún obìnrin. Kò sí nǹkan tí ọkùnrin yẹn tí ò ní lè ṣe fún obìnrin.
Ó máa máa ṣe, á ti ṣe tán gan kó tó mọ̀. Nǹkan tẹ́ fi máa ń rí tí kábíyèsí máa ń buy gift every time fún Queen Naomi nìyẹn. Because ó máa máa dàbí ìgbà tó jẹ́ pé kó ṣà máa ṣe nǹkan ribiribi fún obìnrin yẹn. Ó tún wá jẹ́ ẹni tó jẹ́ pé ìwà ẹ̀ tún wá dà. Yàtọ̀ sí pé kábíyèsí nífẹ̀ẹ́, ìwà ẹ̀ tún wá dà. Ìwà ẹ̀ wu bàbá wa Erin ńlá. Ìwà ẹ̀ wu àwọn family kábíyèsí. Nítorí pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run fi ìbẹ̀rù ẹ̀ sínú ọkàn wọn. Wọ́n tún wá ní ìtẹríba. Ẹni tó bá ní ìtẹríba, kí lẹ feel pé ó tún kù téèyàn fẹ́ gbà lọ? Kò sí nǹkan tí ọkọ yẹn ò ní fún obìnrin tó bá ní ìtẹríba. So ẹ̀yin èèyàn lé, ìfẹ́ lágbára. Ìtorí ẹ̀ ò ní àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí fi ń ṣẹlẹ̀. Tó jẹ́ pé bàbá wa Erin ńlá wọn ò lè ever fi Queen Naomi sílẹ̀. A gbọ́ pé gbogbo àwọn seers tó ti wá sínú ààfin, ọ̀rọ̀ yìí náà ni wọ́n ń sọ wípé àwọn méjèèjì, they are destined to be together. And bó ṣe yẹ kó rí nìyẹn. Nítorí pé Queen Naomi ń support bàbá wa Erin ńlá ní gbogbo ọ̀nà ni. Àdúrà ni o, àwẹ̀ ni o, bíríbírí ni o, àwẹ̀ funfun, gbogbo ẹ̀ náà ń gbà. So that bàbá wa, wọ́n á lè pẹ́ lórí ìtẹ́. Ìgbà wọn á lè dùn bí oyin. Aya rere ni Queen Naomi ní gbogbo ọ̀nà. So Queen Naomi ò ráyè láti máa rìn kiri, láti máa lọ ṣépè kan àbí kó máa no, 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 no. Wọ́n ti fi ọ̀rọ̀ yẹn lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ń bá wọn yanjú ọ̀rọ̀ yẹn, kì í ṣe àwọn náà ń ṣe, Ọlọ́run ló ń ṣe. Tí Ọlọ́run bá ti parí iṣẹ́ ẹ̀, ó ti parí iṣẹ́ ẹ̀ nìyẹn. Ah! Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó, fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹni tí ọ̀run ò gbà tó wá mú àpótí tó kẹ́sẹ̀ sí, ó wá fi ṣe ìtìsẹ̀ sí inú ayé. Ṣé èèyàn lè wo ojú Ọlọ́run ni àbí èèyàn lè gbé ìjà kọ Ọlọ́run? Nítorí tẹ bá ti kọjú ìjà sí ọmọ Ọlọ́run, ẹ ti kọjú ìjà sí Ọlọ́run nìyẹn. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo etí tó bá ń gbọ́ mi o. Ẹni tó bá lóun fẹ́ kọjú ìjà sí wa, Ọlọ́run á máa kọjú ìjà sí wọn o. Gbogbo nǹkan tá a gbọ́, allegedly ta ní ká wá torchlight sí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Gbogbo ẹ̀yin subscribers, once again, I say thank you to you. God Almighty will bless you. I do appreciate you. I love you with the bottom of my heart. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá láìkò kan. Máṣọ́lá ni orúkọ mi, kò yí padà, ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé prize giveaway wa tó ń bọ̀ lọ́nà ní July 15. Ó máa bá wa láyé, ó máa bá wa láyé ara. Ẹ máa comment, ẹ máa share, ẹ máa like gbogbo àwọn gist wa lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa o. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV. Love you all.